Tó bá wà lára àwọn tí Sunday Igboho Òòṣà dárúkọ wọn yìí, nawọ́ ẹ̀ sókè. Ẹ̀bùn wà fún ẹ látọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá máa fún ẹ ní package tó gàsọ̀, ó lágbára gan o. Package ńláńlá ní gbogbo ọmọ Yorùbá máa gbé fún ẹ. Tó bá wà lára àwọn tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá tíá tó dárúkọ yìí, kàn bọ́ síta, show your face, kò ní ìwọ rèé o, káwọn ọmọ Yorùbá kàn lè bá a fún ẹ lẹ́bùn. Àdìsá, sọ̀rọ̀ sókè ká gbọ́.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ tẹ́ wálé mi lórúkọ yẹn ní 2021, tájà bá pógún ọdún láyé ẹ̀rìn ògùn ni yọ sáré kẹ́yìn ayé ni. Bó tilẹ̀ kẹ́ pẹ́ láyé tó, àìsàn ní àìsàn lẹ́ẹ̀fì lùgbèsè ayé, ìdààmú, ikú gbóná ní ọ̀pá gbogbo ẹ̀ tẹ́ wálé mi lórúkọ yẹn. Àtẹ́tẹ́ lọ́sùn lémi ná, ẹ̀yin olórí búyì olùsì, ẹ̀yin rẹ̀ kẹrẹ̀ yìí, kò ní dáa fún yín. Ẹ lọ sẹ́rù Fúlàní, Fúlàní ràn yín wálé mi, ó tún ara yẹn ọmọ Yorùbá ẹ̀dẹ̀ tó ń bọ̀. Buhari bara gbanagbana, olórí bú yẹn, Buhari yẹn, gbogbo ọmọ tí Buhari bí yóò fọ ara ẹ̀ gbé wọn sí kó tó kú láyé. Ẹdún kẹwòrán Buhari, Muritala Muhammadu Buhari, president, former president of Nigeria, ìjọba rẹ lórí kọ́ lọ pa mí torí pé mo sọ pé wọ́n ń pa àwọn èèyàn mi. Wá kọ date ní ilẹ̀ Buhari, 2025 làwà yìí, February àbí. Mo wá ń gbà aládùúgbò fún wọ Buhari àti gbogbo ẹ̀yin tẹ́ wálé mi lórúkọ yẹn àti gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ mọ̀ sí pé láti èní ìlọ, láti èní ìlọ, ìdùnnú ò ní jẹ́ tí ń tẹ́ fi jáde láyé. Ẹ mọ̀ fi ọwọ́ ara yín, Buhari, gbogbo ọmọ tó bí lójú ayé rẹ báyìí, ọ̀rẹ́ mọ̀ sí wọn ṣe lé ní tọ́wọ́ bá sin gbogbo ọmọ tó bí tán tán kú lójú èyí tọkọ̀ pa, èyí tí náà òjijì ó jò ó, èyí tí ó dààmú, àti èyí olóṣèlú ó yẹ yín mo ṣe ń sọ yẹn ò tẹ́ ẹ mọ̀ sí tó yẹ pé kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe jàmbá yẹn fún mi nìbàdàn tẹ́ ẹ gbọ́dọ̀ mọ́mọ́ kọ́mọ rókì láyà yìí, àtẹ̀yìn tẹ́ súnmọ́ mi tí wọ́n pè lórúkọ yẹn tí wọ́n ní kẹ́ mọ̀ pè mí sí mo wà nulẹ̀, àti wọ́n ọ̀rẹ́ mi tí mo sọ fún pé ológbò yẹn o tí bá fẹ́ ṣe gbá tí mo fi tàn ọ, ẹ̀mí fi gbé ẹmú gùn ní olórí ibú, mo kàn fi tàn ẹ́ nì bí mo mọ́ ń do ológbò mo mọ́ sí èmi kàn fi tàn olórí burúkú rẹ̀. Ìwọ́n náà wá ti believe oníkan pológbò, ikú òjijì tẹ́ fi pa ológbò yẹn jọ yẹn, tọmọtọmọ yín, ikú òjijì ní ọ̀pá yín. Mo parọ́ fún ẹ ní èmi ò ń do ológbò, mo kàn parọ́ fún olórí burúkú rẹ̀ ní olòṣì. Ẹ fẹ́ mọ̀dí abájọ, ẹ̀yin olòṣì, kò ní dáa fún yín. Ẹ ní nífọ̀kànbalẹ̀. Nàìjíríà ò ní nísìmí àfi tẹ́ bá pín. Nàìjíríà yẹn kò ní nísìmí àfi.
Àdìsá kò máa fi wọ́n ṣe é pè mọ́ àdá bí àdá. Ọmọ aládìkún kò máa fi wọ́n ṣe é pè mọ́ àdá bí àdá. Mo ládàá bí ti ìjà ó jè pé Májàsọ́lá kò má fi wọ́n ṣe é pè mọ́ àdá bí àdá. Àwọn tán wá sílé ẹjọ́ kìíní àná, èló náà ra báàgì rice nísìn?